A ti bá àwọn Middle Belt sọ̀rọ̀. Àwọn òkè ọya Fúlàní, èdè wa ò yé èdè wọ́n work out or not, because àwọn ní pé Northern Nigeria is one lójú tiwọn, but àwọn Middle Belt ní pé àwọn fẹ́ dá dúró, wọn ṣe ara Fúlàní mọ́. Àwa dẹ̀ faramọ́ pé Middle Belt gbọ́dọ̀ dá dúró, kò gbọ́dọ̀ jẹ́ ọmọ ọ̀dọ̀ fún Fúlàní mọ́. Nǹkan tó wá bí ni pé zone mẹ́rin tó wà ní Nàìjíríà ń sìn, a ní àgbọ́yé. Àwọn Fúlàní Kànúrè nìkan ni wọn bá wa ṣe, torí wọ́n fẹ́ fi Middle Belt sí abẹ́ wọn. Àwọn Middle Belt ni wọ́n gbà. Àwa dẹ̀ believe pé Middle Belt gbọ́dọ̀ dá dúró. Mo kàn fún yín ní background yẹn ni reason tí a fi bá àwọn mẹ́fẹ̀ẹ̀fà sọ̀rọ̀. Àwọn mẹ́rin ni èdè wa yéra ń sìn. A dẹ̀ ti faramọ́ pé Yorùbá ò lè dá kinní kankan ṣe. Tá a bá la fẹ́ ṣe nǹkan kan, àwọn tó kù á dòṣèré mọ́ wa, wọ́n á bá wa jà. Bó ìṣẹ̀lẹ̀ sí bá àfàlàjọ sí, kò sí wọn tá a lè ṣe tá a bá jọ ṣe pẹ̀lú àwọn Ìgbò, pẹ̀lú àwọn Ìjọ, pẹ̀lú àwọn Middle Belt, kò lè bọ̀ sí, a lè dá ṣe. Tá a bá ṣe anything, a máa dá ogun ńlẹ̀. Yorùbá làwọn tó kù máa dojú kọ. Mo rò pé àlàyé ń yé mi sìn, àlàyé mi yé yín. So a ti bá wọn agree, a ti bá wọn agree, àwọn mẹ́rin mẹ́ta tó kù, pé láti 1999 títí di tá a gbà tá a wà nísìnyí, Ọbásanjọ́ ti ṣe oṣù ọdún 8. Ní ọ̀dà Buhari, Ọ̀ṣínbàjò ṣe vice president fọdún 8 náà. Táwa fẹ́ tó ní ọ̀rọ̀ Nàìjíríà o, not ọ̀rọ̀ Yorùbá o, ní ọ̀rọ̀ Nàìjíríà, Ìgbò ló kàn. A ti jọ sọ kínní láti bí ọdún 3 sẹ́yìn. A dẹ̀ bá àwọn Ìgbò ní agreement pé tí Ìgbò bá wọlé o, the first thing that will happen is to draft a bill on restructuring within 3 months. Àti ní understanding yẹn, wọ́n dẹ̀ ti agree pé we want to go back to regions. A dẹ̀ báwọn yẹn wá sọ̀rọ̀ pé ah, eléyìí long term ó pé wà. Ẹ̀yin ọ̀gá Tinubu, tẹ́ bá jẹ́ premier Western Region gan, ó pé wà, because Awólọ́wọ̀ nígbà tiẹ̀, ó ṣe gbogbo gudu méje pé kó àwọn Haúsá kan join, kó Ìgbò kan join, wọ́n gbà. Awólọ́wọ̀ lọ fẹ́ helicopter campaign ní gbogbo north, wọ́n gbà. Ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀, ẹ má jẹ́ ká lo agbára wa fún Nàìjíríà mọ́, ẹ jẹ́ ká lo agbára wa fún Yorùbá land. Ẹ jẹ́ ká sowọ́pọ̀, káwọn Ìgbò káwọn náà kán mú tiwọn, káwọn Ìjọ kán mú tiwọn, kí àwọn Middle Belt náà kán mú tiwọn. A ti ní understanding yẹn, but Tinubu ò gbà. Ó lóun ló kàn, ó fẹ́ lọ́dún 8 tiẹ̀. Ǹjẹ́ ọdún 8 tó wà ń sìn jó pé wa báyìí? Nígbà tó bá lo tiẹ̀ tán, ǹjọ́ pé wa báyìí?
Àìṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
So kò pé wa, tó bá lọ́dún 8 tiẹ̀, kó náà ṣe àtúnṣe wa. Àwọn tó dẹ̀ kó síbẹ̀ ń sìn, àwọn Yorùbá ni wọ́n lóòótọ́, but lẹ́yìn ọdún 8 yìí, ìyà máa jẹ Yorùbá. Torí
Lẹ́yìn ọdún 8 yìí, ìyà ó jẹ ìran Yorùbá.
tó bá bọ́ Tó bá bọ́wọ́ sí ọwọ́ Kanuri, àbó sọ́wọ́ Bachama, àbó sọ́wọ́ Ìgbò, táwọn náà bá ṣe bíi ti Buhari, tó ṣe bíi ti Tinubu now, ìgbàlẹ̀ náà máa gba kúrò ní gọ́ọ̀mẹ̀ntì nígbà yẹn náà. Ǹjẹ́ wá pé wa? So bí Bíbélì ń sìn, afẹ́sọ ọdún 7 ìgbádùn, ọdún 7 èèyàn ń bọ̀, torí Yorùbá ò lè wà ń bẹ̀ bèyọ ọdún 8 tó wà ń bẹ̀ ń sìn.
Bẹ́ẹ̀ni.
Ní alábẹ̀ àbàṣẹ wàá.
Kò possible. So òun jẹ́ kí n sọ pé èmi ló kàn yẹn tó dẹ̀ wọlé, àbásẹ́yìn ló jẹ́ fún wa because wọ́n lè
Ó dà bàbá, ẹ jẹ́ ẹ jẹ́ n bí yín báyìí.
Ok.
Ẹ jẹ́ ká sọ wípé orí tó máa dádé, ẹ̀yin àgbàlagbà, tó bá tó ṣe bí òwe, ẹni inú agogo dẹ báyìí, òun náà nírú orí bẹ́ẹ̀ ń gbé. Ẹ jẹ́ á gbà wípé Tinubu yóò débẹ̀ ni. Ṣé bí ọmọ wa ní Tinubu tó sì understand the Tó dẹ̀ understand the language of communication pé ọmọ Yorùbá lòun, àdéhùn àti ìpinnu tẹ́ ẹ bá àwọn Yíbò ṣe yìí sáà lè tẹ́ pẹpẹ ẹ̀ síwájú ọmọ wa ni?
Ó ti débẹ̀. Ó ti débẹ̀. Ó ti débẹ̀.
Torí mo rántí pé nígbà kan náà, Tinubu náà sọ wípé òun ò ní gbàgbọ́ nínú One Nigeria tẹ́lẹ̀tẹ́lẹ̀. Òun gan sọ bẹ́ẹ̀ dẹ̀ ni ara ọmọ Afẹ́nifẹ́re náà ló náà. Ṣé tá a bá pè é sílé gẹ́gẹ́ bí ọmọ, bí ẹ̀gbọ́n, bí àbúrò, bí bàbá, bí ọ̀rẹ́, bí ọkọ, ṣé tá a bá pè é, tí àwọn àǹfààní tí a ti là kalẹ̀ lérí àwọn tí Ìgbò bá bọ́ síbẹ̀ yìí, ṣé òun náà ò lè ṣe ni?
Ó dáa, ẹ jẹ́ ká ẹ theory nìyẹn, but practical, àti tún iyán wa gún, àtún ìṣàwàsè lẹ́nu ṣe tún ti wọlé ńsìn. Mo ti kọ document kan sìn fún Afẹ́nifẹ́re pé a gbọ́dọ̀ organize Yorùbá leaders of thought to go come to Abuja and meet Tinubu and ask him.
Ẹ ṣe púpọ̀.
A rí sign kó fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Sign tó ní ta nísìn ni pé ó kàn fẹ́ occupy ìjọba, ó dẹ̀ grip ẹ̀ totally. Kò sí sign pé ó fẹ́ dismantle. Destruction means dismantle the federal government, but it's consolidating federal government now. Ó ti seize CBN, ó ti seize NNPC, ó ti seize finance, and ó ti di aláṣẹ àbàṣẹwàá. Ẹni tó fẹ́ ló fi ṣe senate president. Nǹkan tó bá fẹ́ ni wọ́n fẹ́ fún. Agbára yẹn ti pọ̀ jù. Mi ò rò pé ó lè on his own. Ó kàn ní pé ah, ó ti gbádùn ipò tó wà ń bẹ̀ ń sìn kẹ́, but ọ̀nà méjìlá fẹ́ gbégbà. Mo ti ṣe gbogbo ètò tó yẹ ká ṣe lórí yẹn, mo ti kọ sílẹ̀. Ká kàn jẹ́ káwọn members wa kán lè rí nǹkan tí mò ń sọ ni. Afẹ́nifẹ́re, wọ́n ti form restructuring subcommittee of 14 members since almost 6 weeks now. We have meeting, we have produced a document kí la lè ṣe step by step between now and next year. Mo ti kọ sílẹ̀.
Ẹ ṣé bàbá.
Torí tá a bá ṣe anything between now and next year, a ti lose totally.
Ọlọ́run sì ní jẹ́ lágbára Ọlọ́run.
Ẹ àdúrà ò ràn, iṣẹ́ ní gbogbo. I'm a Christian o, but àdúrà wa ń gbà mí.
Ẹ ti sọ ẹ Àwa náà níbi tó dé, àdúrà òrùn àwa náà kàn gbá náà ni.
Nǹkan tí mo sọ ni pé ṣẹ́rí ní ẹ̀yìn lọ́dún tó ń bọ̀ yìí, tí wọ́n bá ṣe anything, election náà máa bẹ̀rẹ̀ sọ̀rọ̀ ní 2025, wọ́n máa sọ̀rọ̀ 2027.
Bí ó ṣe lọ fún ẹlẹ́ẹ̀kejì ni wọ́n máa sọ.
Ó ti yé yín. So tá bá dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ restructuring yẹn now, it's a 3-year program. It's not a one year thing. It's not just to do once. Nínú document mo prepare yẹn, for instance, to assure other Nigerians, the revenue will be stepped down over a 3-year period. Ọjọ́ kankan la máa turn epo off. A máa reduce ẹ̀ díẹ̀ díẹ̀ over a 3-year period. It will make other people to be able to repair, to be on their own. Mi ò pàlàyé mi yé yín ṣá.
Àgbọ́yé, àgbọ́yé.
Bọ́n ṣe ń pín owó epo ń sìn náà, tó máa bẹ̀rẹ̀ ní October next year, tó bá dé maybe 6 months, àwọn ilé epo á mú epo wọn díẹ̀ díẹ̀. Before the end of 2027, àwa ní true federal fiscal arrangement. Number two, àwọn tó ń wà ní position sìn àá sọ pé tenure yín ò ní wà truncated. You can serve till the next election. The next election will now be based on the new structure.
Mi ò wá láyé mi yé yín.
Àgbọ́yé bẹ́ẹ̀, àgbọ́yé, ó yé mi.
So tí a bá bẹ̀rẹ̀ ká ṣe anything ní ọdún tó ń bọ̀ nsìn náà, àti mú àmúbọ́ nìyẹn, torí àwọn tó bá bẹ̀rẹ̀ campaign, wọ́n dẹ̀ lówó lọ́wọ́ fi ṣe campaign. Wọ́n ti lówó lọ́wọ́, àwọn godfather ti wà tó ń fẹ́ sponsor àwọn candidates, wọ́n á gbowó síta nígbà yẹn. Ẹ kí n sọ fún yín, powers that be in Nigeria, let me tell you one of them. Babangida is one of the biggest power that be in Nigeria. Kí ló dẹ̀ fi jẹ́ bẹ́ẹ̀ ni pé àwọn bíi méje ló fún ní oil block. Wọ́n dẹ̀ sì loyal sí up till now. Tí n bá ní mo fẹ́ run fún gómìnà Ọ̀ṣun now, where I come from, tó bá mú mi lọ bá Babangida ní Minna, tó bá believe pé yóò tó fẹ́ support, á ní, "Okay, Dọ́fàkùndà, I've heard what you have said, go home." Ó máa pe Alákìjà, "Bring 100 million." Á pe Dangote, bring 100 million. Á pe Adenuga, "Bring 100 million." Á pe Ndimi. Bí mo ṣe máa raise 1 billion within one week, mo ṣe máa raise ẹ̀ nìyẹn. Power tí òun nìkan ní nìyẹn. Go to Danjuma, the same thing. Àwọn ló lè mánu fẹ́ run sí. How can I campaign for the whole country? Where will I find the money? So kò possible. So àwọn tó jẹ́ power that be nìyẹn pé no matter you can talk, Tinubu, Babangida ò ní sọ̀rọ̀, Danjuma ò ní sọ̀rọ̀, even Adenuga ní ò ní sọ̀rọ̀.
Sọ̀rọ̀.
Mrs Alákìjà ò ní sọ̀rọ̀. Àwọn ló dẹ̀ náà níṣẹ́. Epo dẹ̀ ń wọlé lójoojúmọ́ tán, nǹkan tán wọ́n kàn, epo ń wọlé, dollars ó ń wọlé. Ṣówó oṣù lọ wá fi campaign tó fẹ́ compete pẹ̀lú àwọn bẹ́yẹn ni? O kàn ń kọ̀wé lásán, ló fẹ́ di president, ó fẹ́ di governor, ṣe possible? Anyway, that's by the way. What I'm saying sí ni pé a tún ní second plan pé a ti get agreement pẹ̀lú àwọn Southern Middle Belt Leadership Forum. A ṣe meeting ní October. Àwọn náà ti agree set up committee on restructuring.
That's good.
So gbogbo àti Igbo àti Edwin Clark o, àti Nwanyanwu àti Dr. Pogu o, àti ní conform committee, four four from each of the four zones. In the new year, we will occupy Abuja and tell Tinubu that we want restructuring too. So Afenifere is trying on his own track for Yorubas. We are also the one behind the Southern Middle Belt to clamor for restructuring. Àwọn yẹn máa sọ pé, ah, kinní kan National Assembly, but ah, ní choice, you have only two options.